Ibo ni wọ́n ti ń gbé yín?
Nàìjíríà má lágbára.
Wọ́n pè sí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Èmi náà ni Ọpẹ́yẹmí ọmọ Adébóyè. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Rèmí Rèmí Rèmídò TV, Ọpẹ́yẹmí Onítàn TV. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ mọ̀, tèmi ni pé kí n ṣàlàmì wá fún yín, kí n gbọ́ lọ́tùn, kí n gbọ́ lósì, kí n wá fi nǹkan tèmi kọ́, ẹ̀kọ́ tèmi kọ́, kí n wá fi sí i. Òun ni ti tèmi níbí báyìí. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, orí ọ̀rọ̀ mọ́mi wa Jùmọ̀kẹ́ George, òun náà la ṣì wà. Ẹ jẹ́ n kọ́kọ́ forin ìwọlé wípé aṣoore kó mi àṣẹ lọ, ṣèkàṣèkà kò máa ṣe bọ̀, àtòrè àti ìkà ìkan kì í gbé. Bẹ́ẹ̀ ni, àtòrè àtìkà ìkan kan ò ní gbénú ẹ̀. Àwọn tí wọ́n ti jáde tí wọ́n ti sọ pé irọ́ ni ìyá yìí ń pa, irọ́ ni mọ́mì yìí ń pa, wọ́n ń gbóhùn ọmọ wọn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò, ṣe bóun náà ti gbé wá fún wa. Kí n tó lọ sínú nǹkan tí mo kọ́, ẹ kọ́kọ́ wò ó. Ṣé ẹni tí ó ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀? Ẹ ká tẹ̀ sọ pé ó ní olóṣèré tíátà ni wọ́n, bóyá wọ́n act ni. Àmọ́ ẹ̀yin ẹ wò ó.
Ibo ni wọ́n ti ń gbé yín?
Nàìjíríà má lágbára.
Wọ́n pè sí.
Ẹ má jẹ́ kó ṣubú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lajú ẹ jọ̀ọ́.
Adéọlá, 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 kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Adéọlá, Adéọlá, kí ni mo ṣe fún ẹ? Àkọ́bí ẹni, àbúrò ẹni ni, àkọ́bí ẹni, ọlọ́run ẹni ni, àkọ́bí ẹni, yẹ̀kọ́ ẹni ni. Àtọ́kẹ́, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe tó dáríjì mi? Ó dẹ̀ fi ìyà tó tó báyìí jẹ mí. Ó fi ìyà tó tó báyìí jẹ mí. Wá, Adéọlá, ó bá má ṣe báyìí fún mi. Yọ̀lọ́ bá má ṣe báyìí. Ó bá má ṣe báyìí fún mi. Ó bá má ṣe báyìí fún mi. Ó bá má ṣe báyìí fún mi. Adájọ́ bá má ṣe báyìí fún mi. Ó bá má ṣe báyìí fún mi. Àdùfẹ́, ó ní sọnù tọmọtọmọ. A ò ní gbégbé, ò ní gbé sí. Gbogbo Nàìjíríà ẹ ṣe. Gbogbo Nàìjíríà ẹ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde sọ̀rọ̀ mi, ẹ ṣe. Ọ̀nàrẹ́bù Àbíkẹ́ Dábìrì, ẹ wò, ẹ wò, ìkúnlẹ̀ mi nìyí, ìkúnlẹ̀ mi nìyí, ẹ ṣe. Gbogbo tọ́lọ́run fi kẹ́yìn, ìkọ̀kọ̀ ní tó jẹ́ mi sọnù. Ẹ wò, Ọlọ́run ló máa bá mi dúpẹ́. Mi ì lè dúpẹ́ oore o, ṣùgbọ́n Ọlọ́run á bá mi san yín lẹ́san oore lórí gbogbo nǹkan tó Ọlọ́run fi kẹ́yìn. Ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní mọ̀sáré ọmọ, ẹ̀ ní dahoro. Ọjọ́ alẹ́ yín, ẹ̀ ní dahoro. Àdúfẹ́ mi, ó ṣe.
Àmọ̀kẹ́.
Ọlọ́run ó ṣe, ó ṣe. Come to rescue me. Gbogbo ègún tó ń bu ẹ, ìyá lára mi, Yọlá, ìyá lára Kristi, gbogbo ẹ̀gbin tó bá rí, èmi ni mo kóró ẹ. Tó ti bọ́, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ṣé ẹ rí i? Ẹ̀yin náà ti rí i. Ẹ wo bí mọ́mì yẹn ṣe kọ́kọ́ ṣe tó ń sọ pé ẹ má jẹ́ kán ṣubú, ẹ má jẹ́ kí ẹ.
Nígbà tí ọmọ gan náà máa jáde sí wọn, ó dàbí ẹni pé àyà ẹ̀ ń já, òun náà mọ nǹkan tó máa bá. Ẹ dẹ̀ gbọ́ tí mummy yẹn sọ wípé àkọ́bí ẹni, àbúrò ẹni ni, ọ̀rẹ́ ẹni ni. Definitely, ó yẹ ká mọ̀ wípé ọmọ yẹn kò bá mummy yẹn sọ̀rọ̀ lóòótọ́, wípé àǹtí yẹn wọn ò bá mummy yẹn sọ̀rọ̀ lóòótọ́. So ká tó máa gbé information àbí ká tó máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó bá jáde lórí social media, ẹ jẹ́ á máa wá òkodo ọ̀rọ̀. Kì í ṣe gbogbo èèyàn náà ló ń jáde parọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ tẹ́lẹ̀ wípé kò lè jẹ́ dúdú inú mummy yẹn kí wọ́n jáde láti máa tọrọ àbí kí wọ́n jáde kí wọ́n pariwo. Kò ń ṣe nǹkan ìdùnnú kéèyàn bímọ kó má mọ̀ bóyá ó ti kú àbó ti nù. Tẹ́ bá dẹ̀ wo fọ́nrán yẹn dáadáa, nígbà tí àǹtí Díọlá George ṣì wà pẹ̀lú àwọn mummy Dábíré, nígbà tí wọ́n kọ́kọ́ dé, wọ́n sọ lóòótọ́ wípé ẹ̀ẹ̀kan làwọn pé mummy àwọn, làwọn sọ fún wọn pé àwọn ò mọ bó ṣe máa rí, torí pé wọ́n ní pé àwọn rí ogun, ẹ̀mọ̀ ogun Boko Haram, pé wọ́n ń jà tí wọ́n ń para wọn bí wọ́n ṣe máa ń ja ogun nínú amóhùnmáwòrán, àwọn rí. Ẹ lọ wò lórí ìkànnì wọn, Abíọ́lá Adébáyọ̀ ENT. Ẹ lọ wò, èmi náà máa fi sójú fọ́nrán yìí kí ẹ lọ wo full video. Ṣé á wá jẹ́ wípé wọ́n ń parọ́ bí? Ẹ jẹ́ á máa rò dáadáa. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n tún fi òmíràn wọ̀nyí.
Nigerians, ẹ ṣé. Nigerians, both here in diaspora, ẹ ṣé. Ẹ wo, mo ṣì ń bọ̀ wá dúpẹ́ o, mo ṣì ń bọ̀ wá dúpẹ́ torí ẹ dìde fún mi despite gbogbo àwọn antagonist. Ẹ wò yẹn, dìde fún mi ní ìparọ́. Ó nìyí o, ó nìyí o, mi mọ̀ rí ẹ. Àkọ́bí ènìyàn mélòó náà ni mo tò kalẹ̀ ẹ? Méjì náà ni wọ́n. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Thank you, thank you all. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ọlọ́run tó rọ́kàn mi á bá mi dúpẹ́ lọ́wọ́ yìí, á bá mi dúpẹ́. Ẹ ní dààmú, àtẹni tó gbógójì, àtẹni tó gbógó, àtẹni tó bí méjì, àtẹni tó bí ọkàn, ìkọ̀kan ò ní lọ síwájú yín. Ẹ ní mọ sàárè ọmọ, ọmọ yín ò ní nù, ẹ ní rí dààmú, ẹ ní rí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much.
It's okay. Thank you.
Ẹ ṣe bẹ́yìn náà rí fọ́nrán tẹ wò tán tí mummy yẹn náà sọ wípé ẹ rí àwọn ò parọ́. Wọ́n tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà náà ni pé ẹ ṣé púpọ̀, torí lóòótọ́ àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n dìde. Àmọ́ àwọn nínú àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n tún dìde, wọ́n tún sọ pé wọ́n ń parọ́. Ṣe rí, ṣe rí bí wọ́n ṣe dúpẹ́, ṣe rí bínú wọn ṣe dùn. Ẹ̀kọ́ tèmi kọ́ ni wípé bí mummy yẹn ṣe ń ṣàdúrà tán náà wọn ò parọ́. Ṣé mọ̀ wípé ìtìjú gbogbo ẹ̀ náà ni mummy yẹn ń kó mọ́ra láti bí ọdún 4 sẹ́yìn tí ó jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wò ó, tó bá jẹ́ pé wọ́n ti sọ̀rọ̀ tipẹ́, ó ṣeé ṣe kí ọmọ wọn kó ti kúrò nílùú yẹn láti bí ọdún 2, ọdún 3 sẹ́yìn. Àmọ́ torí wípé ìtìjú tí wọ́n ní, tí wọ́n ń wò wípé ah, àwọn ò mọ̀ nǹkan tí àwọn ayé fẹ́ sọ, wọ́n ń pa mọ́ra, wọ́n ń pa mọ́ra ni. Àmọ́ wọ́n ní àwọn ò lè pa mọ́ra mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn ò lè pa mọ́ra mọ́. Ṣé rí nígbà tí wọ́n sọ̀rọ̀ síta, wọ́n rí àwọn tó dìde fún wọn. Wọ́n ní tí èèyàn bá dákẹ́, tàrí àbá dákẹ́. Èmi ò lè sọ wípé bí wọ́n ṣe dákẹ́ yẹn, torí ó dáa kí ọmọlúwàbí kó ní ìtìjú. Àmọ́ nígbà mìíràn a máa dáa kí a máa sọ̀rọ̀ síta. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ síta tí ó bá jẹ́ wípé a nílò ìrànlọ́wọ́. Lóòótọ́ wọ́n padà bú wọn wípé irọ́ ló ń pa. Àmọ́ síbẹ̀síbẹ̀ a dúpẹ́ wípé wọ́n rí ọmọ wọn, torí àìrí ọmọ wọn náà lè pẹ̀lú nǹkan tó dá àìsàn sí wọn lára. Ó lè má sí nǹkan tó ṣe wọ́n, àmọ́ ìrònú wípé ṣọ́mọ náà ṣì wà láyé àbí ò sí láyé. Wọ́n tún wá ní pé wọ́n náwó sórí pé wọ́n ń ṣe ìràpadà, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìyẹn náà lè túbọ̀ pẹ̀lú nǹkan tó ń kọ́lé àìsàn sí wọn lára. Ẹ tún jẹ́ ń fi òmíràn wọ̀n.
Ẹ ṣé, ẹ ṣé, mo
Ẹ ọmọ Nàìjíríà, ẹ má bínú o. Kì í ṣe pé bóyá ó wù mí náà láti dájú mummy o, kì í ṣe pé ó wù mí o, but bí mo ṣe lọ yẹn, mi tún lè padà bẹ́ẹ̀. Tí n bá dẹ̀ ń pè wọ́n, ojú máa máa tì mí. Wọ́n máa kàn mọ́ kí n máa wálé, kí n máa bọ̀ lé ni, but mi ì fẹ́ wá bẹ́ẹ̀ pé kí mi náà tiẹ̀ gather nǹkan kan jọ pé torí táwọn ọmọ àti titi wọn ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Mi ì ṣọ̀dájú ọmọ o. Torí mo gbogbo nǹkan tó ọmọ Nàìjíríà sọ ni mò ń rí, táwọn tó bú mi àtàwọn tó ń bẹ̀ mí kí mo ti dé o. Mo ti dé, mo ti dé, mi lọ sí anywhere mo láti wá take care mummy àti àwọn ọmọ mi. Ẹ ṣé máa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ support, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ọmọ tí iná wọn ò ní ráyìn láwọn ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má travel lọ sí Mali o. Mali ń gbóná, Mali ń hot lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn madam tó máa ń tàn wọ́n lọ yẹn, ìṣekúṣe náà fi wọ́n ṣe mí, wọ́n máa poison, wọ́n máa pàdánù.
Èmi wọn máa yà ní rẹ̀. I saw a lot of Nigeria ladies jẹ́ pé wọ́n ti ya wèrè torí tó ń ti ẹ̀rántí lé mọ́. Ìkan wà tó jẹ́ pé 20 years ó sì ń balance tí wọ́n ti tú sílẹ̀, wọ́n dé, wọ́n jẹ́ kó wọ́n ti lé mọ́. Ẹjọ́ tó dẹ́ má travel. Mo rí ẹni tó jẹ́ pé ọkọ tó bímọ fún ló rán lọ síbẹ̀, ó dẹ̀ ń send owó sí bọ̀bọ́ yẹn, bọ́ yẹn ò send owó sáwọn òbí gẹ́ yẹn, ó wà ń bẹ̀ yẹn nísìnyí tó ń jìyà tó ń ráre ń bẹ̀. Ẹjọ́ nítorí ọ̀lẹ́, má trust anybody. Mo rí èèyàn tó jẹ́ wípé ọmọ Yorùbá tájọ sọ, tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀, àbúrò màmá ẹ̀ ló tà fún wọn ní Mali. Ẹjọ́ nítorí sọ Ọlọ́run, ẹ má trust anybody. Ọmọ ìyá yín gan, ẹ má trust, ẹ jẹ́ ká lọ síbi, ẹ má tẹ̀lé wọn. Àánú wà. Mo rẹ́ni tó jẹ́ pé ọmọ ìyá ẹ̀ méjì ló send lọ síbẹ̀, tó tà wọ́n síbẹ̀, tó gbowó lórí wọn. Ẹjọ́ nítorí Ọlọ́run, bá lóun ṣe ibi tó ọmọlúàbí lè lọ. Ẹjọ́, ẹjọ́ nítorí tọlọ́run.
Ẹ ṣe wá rí fọ́nrán tí mo fi wọ̀nyí tán, ṣe rí i pé ọmọ náà ìyẹn mummy, ọmọ mummy Jùmọ̀kẹ́ George, Adéọlá George, òun náà padà sọ̀rọ̀ wípé òun ti dé, wípé kẹ́ má bínú sóhun, pé òun ń ṣe ọ̀dájú ọmọ. Lóòótọ́ lóòótọ́, ẹni tí ò bá gbọ́ ẹnu ẹ̀gà á ní kíní kan pàtó. Ẹ má bínú, mo fẹ́ pòwe ni, àmọ́ mi ò rántí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe lóòótọ́ náà, kò sẹ́ni tó máa kọ́kọ́ gbọ́ bí Adéọlá George ṣe sọ̀rọ̀, torí ẹni tó bá jẹ́ abiyamọ á wò pé ọ̀dájú ọmọ ní ẹ lóòótọ́, torí bí àǹtí Díọlá náà ṣe kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tí àǹtí Bíọ́lá pè wọ́n. Tó nígbà táwa gbọ́ tẹnu wọn náà ní ìsìn tán ni pé àwọn ò fẹ́ lọ bẹ́ẹ̀, káwọn tún padà bẹ́ẹ̀, òun ló túbọ̀ fà á. Wọ́n ní tí a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, àfi tòsì fà mọ́ra. Ẹ jẹ́ àforíjì wọn. Tó bá jẹ́ pé mummy wọn náà ti ṣẹ̀yìn yẹn, mummy Jùmọ̀kẹ́ George, ẹ jẹ́ àdáríjì wọn. Eléyìí tó fi jẹ́ pé irọ́ la lọ pa, táwa ní pé wọ́n ń parọ́ ni, tí à ń dènà àánú fún ọmọlàkejì tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó bá ń wúrúwà báyìí, irú wọn ò ní lọ síwájú. Ẹ jẹ́ ká fi gbogbo ìwà báyìí lẹ̀, torí wípé kí àwa náà lè ní lọ síwájú nínú ayé wa. Gẹ́gẹ́ bí ìṣe ìjẹ́ ọmọ Yorùbá tí a jẹ́, a máa ń ranra wa lọ́wọ́, a máa ń ní ìfẹ́. Ìfẹ́ yẹn náà ní kẹ́ jẹ́ ká jọ máa lò. Ó dàbí pé àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ni wọ́n sọ wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ, tọ́jú rẹ̀. So ẹ má jẹ́ ká máa dènà àánú fún ẹnì kejì. Ẹ ní àfikún lórí ọ̀rọ̀ mi, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọkọ àǹtí Bíọ́lá Adébáyọ̀ wípé ó tiẹ̀ fi ìyàwó ẹ̀ lẹ̀ láti jẹ́ kí ó máa ṣe àwọn nǹkan tí ó ń lapa ní ara àwọn èèyàn. A dúpẹ́ lọ́wọ́ wọn, a yìn wọ́n, torí àwọn ọkùnrin kan wà, wọ́n á ní kíni, mi ò lè fi ìyàwó mi lẹ̀ o, mi ò lè ṣe gbá. A dúpẹ́ lọ́wọ́ wọn fún yẹn. Àǹtí Bíọ́lá fún ara wọn, ẹ̀yin náà ẹ̀ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Àánú tí ẹ̀ ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ẹ ní ṣe kó di bímọ yín lọ́wọ́. Lóòótọ́ wọ́n lè ti bú yín lọ́tùn lósì, àmọ́ ẹ fi ṣoṣùn kẹ́ fi para. Àwọn tẹ́ ẹ̀ ń ṣe fún ni kẹ́ máa wò. Mo dẹ̀ nígbàgbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tí ẹ̀yin náà ń rí, inú yín á máa dùn. Lóòótọ́ ó le o, àmọ́ Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ọlọ́run ọba ni ó ní san ẹ̀san nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run ló lè san fún yín, torí pé àwọn tẹ́ ẹ̀ ń ṣe fún, àwọn kọ́ ni wọ́n máa ṣe padà fún yín o. Ó lè jẹ́ àwọn ọmọ yín, àwọn ni wọ́n máa padà kẹsàn yìí. Ẹ ṣáà máa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Mo tún fẹ́ kí mummy wa Honorable Dábírí wípé wọ́n dìde, wọ́n ṣe ohun tó yẹ kán ṣe. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú àwọn náà. Àwọn ọmọ wọn, wọn ò ní ráàrin nù, wọn ò ní sọ́mọ nù, wọn ò ní rí nǹkan gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ká tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ kí wọ́n rí mummy Dábírí sọ̀rọ̀ tí ní Johnson. Gbogbo ẹni tí ó kópa lórí ọ̀rọ̀ yìí, gbogbo yín pátá, ẹ máa rá láàánú. Nǹkan yóò ní dìbàjẹ́. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú gbogbo yín. Ẹ ní rí nǹkan gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ọpẹ́yẹmí ọmọ yín, eléyìí tèmi rí tí èmi lè dá sí nínú ọ̀rọ̀ yìí nìyẹn. Nǹkan tẹ́yin bá tún wá rò, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section ní ìsàlẹ̀. Ẹ tẹ nǹkan tẹ́ ẹ bá rí. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí. Ẹ like, ẹ click on like button. Ẹ jọ̀wọ́, láti lè jẹ́ kí ìkànnì yìí kó gbòòrò sí. Ẹ ṣé gidi púpọ̀. Èmi ti fẹ́ máa lọ. Ọpẹ́yẹmí ọmọ Adébóyè. Gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ máa ṣe rere, màá ṣe rere, gbogbo wa la jọ máa ṣe rere lápapọ̀. Láyọ̀, màá tún máa rí yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà.